Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Mo sì ń wòye iye ìgbà nínú ayé wa tí a máa ń ṣètò ara wa láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́, láti tiẹ̀ mú 30 ìṣẹ́jú lójoojúmọ́ láti lo àkókò pẹ̀lú Ọlọ́run. Síbẹ̀síbẹ̀, tí a ò lè lọ kọjá àwọn ariwo àtàwọn dídùn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ ayárabíàṣá àti gbogbo àwọn nǹkan mìíràn tó máa ń ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀, ní ọ̀pọ̀lọpọ̀ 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 ọdún sẹ́yìn, àní ó ti tó 30 ọdún lé díẹ̀ sẹ́yìn báyìí, nígbà tí mo kọ́ ìpàdé àwọn obìnrin mi àkọ́kọ́ nílé ìjọsìn tí mò ń lọ nígbà yẹn, tí mo sì bẹ̀rẹ̀ eléyìí tó jẹ́ pé ní ìsìn gan pàápàá, ó ti tó ọdún 37 sẹ́yìn. Nígbà tí mo bi Ọlọ́run léèrè nǹkan tí ó fẹ́ kí n kẹ́kọ̀ọ́ nípa, ó ní mo fẹ́ kí o sọ fún àwọn èèyàn mi wípé mo nífẹ̀ẹ́ wọn. Mo sì rò pé ìyẹn ò mọ̀gbọ́n wà, gbogbo èèyàn ló mọ̀ wípé o nífẹ̀ẹ́ wọn. Ó sì ní rárá, wọn ò mọ̀, tí wọ́n bá mọ̀, wọ́n máa hùwà tó yàtọ̀ dáadáa sí bí wọ́n ṣe ń hùwà. Lẹ́yìn náà ó ní láti fi hàn mí wípé mi ò ní ìṣípayá kankan nípa bí ó ṣe nífẹ̀ẹ́ èmi gangan tó. Ẹ ò kì í ní ìṣípayá lálẹ́ mọ́júmọ́ o. Ó jẹ́ nǹkan tí ẹ ní láti dúró tì. Nítorí náà, fún ọdún kan gbáko, kì í ṣe nǹkan ẹyọ kan ṣoṣo tí mo kẹ́kọ̀ọ́ nípa nìyẹn, nítorí pé mo ní láti kẹ́kọ̀ọ́ láti lè wàásù ní àwọn ìpàdé ọ̀sọ̀ọ̀sẹ̀ tí mò ń ṣe. Ṣùgbọ́n fún ẹ̀kọ́ ti ara tèmi, fún ọdún kan gbáko, mo ka àwọn ìwé nípa, mo wo àwọn ẹsẹ̀ Bíbélì nípa, mo kẹ́kọ̀ọ́, mo sì ṣe àṣàrò nípa bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ mi tó. Mo sì tiẹ̀ lè rántí pé mo lọ dúró síwájú jíngí tí mo sì wo ara mi tí mo sì sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ arábìnrin yìí tó wà níbí yìí. Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ṣé ẹ sì mọ nǹkan? Ó yé mi. Àní mo gbà á gẹ́gẹ́ bí ìṣípayá. Ó wà lára mi, ó wà ní ìsàlẹ̀ inú mi. Mi ò sì bìkítà nípa iye wàhálà tí mo ní tàbí nǹkan tí kò bá ṣẹlẹ̀. Nǹkan kan tí ẹ ò ní láíláí gbọ́ kí n sọ ni pé Ọlọ́run ṣe ò nífẹ̀ẹ́ mi ni. Ẹ sì wò, nígbà tí ẹ ò bá ní ìṣípayá yẹn, ìgbà àkọ́kọ́ tí ìṣòro bá dé, ẹ máa rò pé Ọlọ́run ṣe ò nífẹ̀ẹ́ mi ni. Ẹ Ọlọ́run, tí o bá nífẹ̀ẹ́ mi, báwo ni eléyìí ṣe lè máa ṣẹlẹ̀ sí mi? Nǹkan kan náà ni nípa mímọ̀ wípé Ọlọ́run dára. Tí ẹ bá mọ̀ wípé ẹ mọ̀ wípé ẹ mọ̀ wípé ẹ mọ̀ wípé Ọlọ́run dára, nígbà náà ẹ máa lè gbẹ́kẹ̀lé Ọlọ́run. Torí pé kò sí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe lè burú tó, ẹ mọ̀ wípé Ọlọ́run tó dára kan lè mú nǹkan náà kí ó sì yí sí rere fún yín. A nílò àwọn gbòǹgbò. A ní láti ní gbòǹgbò ká sì fẹsẹ̀ múlẹ̀ nínú àwọn nǹkan tí a sọ pé a gbàgbọ́. Wọ́n sì ní láti di ara wa débi wípé èṣù kò ní lè gbà wọ́n kúrò lọ́wọ́ wa rárá. Ní Róòmù orí 8 ó sọ pé ẹ má ṣe jẹ́ kí ohunkóhun yà yín kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Kì í ṣe àwọn nǹkan tó ń bọ̀, kì í ṣe àwọn nǹkan tí kò tí ì dé, kì í ṣe àwọn nǹkan tí wọ́n ti ṣẹlẹ̀, kì í ṣe àìsàn, kì í ṣe ikú, kì í ṣe ohunkóhun. Ẹ má jẹ́ kí nǹkan kan yà yín kúrò nínú ìfẹ́ Ọlọ́run eléyìí tó wà nínú Kristi Jésù. Ìyẹn sì ni ìṣípayá àkọ́kọ́ tí gbogbo wa nílò. Òun ni pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ó nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi. Kò ní láéláé dẹ́kun ní nífẹ̀ẹ́ mi. Ó nífẹ̀ẹ́ mi nígbà tí mo tiẹ̀ ṣì ń gbé nínú ẹ̀ṣẹ̀. Kò sì ní láéláé dẹ́kun ní nífẹ̀ẹ́ mi ohunkóhun tí mi ò bá ṣe. Orí mi ò nígbà tí yẹn bá sì yé yín, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ní ìgboyà díẹ̀. Ẹ̀rù tó sì wà nínú ayé yín máa bẹ̀rẹ̀ sí ní lọ. Ẹ lọ sílé, ẹ kọ nǹkan tí ẹ bá rántí sílẹ̀ nípa ohunkóhun tí mo ti sọ lópin ọ̀sẹ̀ yìí. Ẹ kọ sílẹ̀. Nígbà tí ẹ bá kọ àwọn nǹkan sílẹ̀, ó máa jẹ́ kí ó di ara ẹni tí ẹ jẹ́. Ṣé ẹ mọ̀, ó rọrùn gidi gan ni báyìí láti kàwé. Mi ò kábàámọ̀ wípé a ní irú ìrọ̀rùn tí a ní lóde òní. Ṣùgbọ́n ọ̀nà tí mo fi ń kàwé ní ìsìn, tá a bá fi wé bí mo ṣe ní láti kàwé nígbà tí mo bẹ̀rẹ̀ lọ́dún 42 sẹ́yìn. Ẹ lè béèrè ìbéèrè kankan lọ́wọ́ ayélujára. Kíá ni yóò sì fún yín ní èsì. Mo lérò pé léyìí tó dára, ṣùgbọ́n ṣé ẹ mọ̀, ẹ lè sọ pé àwọn ẹsẹ̀ Bíbélì nípa ìbínú, gbogbo wọn sì máa yọ jáde. Gbé wá fún mi ní gbogbo ìtumọ̀ Bíbélì, gbogbo wọn sì máa yọ jáde. Ṣùgbọ́n ṣé ẹ rí, nígbà tí mo bẹ̀rẹ̀ eléyìí, inú mi sì dùn gan ni fún àwọn ọdún wọ̀nyẹn tí mo ní, nítorí pé mo máa jókòó sórí àga kan, mo sì máa ní àwọn ìwé tí wọ́n yí mi káàkiri. Gbogbo àwọn ìtumọ̀ Bíbélì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ̀nyí àti àwọn ìwé ìtumọ̀ Bíbélì àtàwọn ìwé ìtumọ̀ ọ̀rọ̀. Mò ń sọ fún yín, iṣẹ́ gidi ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n tún tún sọ wípé nǹkan tí ẹ kò bá fi ipá kankan sí nínú kò ní jọ pé ó níyì púpọ̀ sí yín o. Àmín. Gbogbo yín lẹ̀ ń wò mí bákan bíi, ẹ iye ipá wo ni màá ní láti fi sínú rẹ̀? Ẹ báwo ni ẹ ṣe fẹ́ bàlágà tó? Báwo ni ẹ ṣe fẹ́ ní ìṣẹ́gun tó? Ṣé ẹ fẹ́ parí nǹkan tí ẹ bẹ̀rẹ̀? Àmín. Àwọn nǹkan kan wà tí ẹnikẹ́ni ò kàn lè gbàdúrà fún yín fún tí ẹ sì máa rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ bá ọ̀rẹ́ yín kan sọ̀rọ̀ nípa àwọn ẹ̀kọ́ tí ẹ ti gbọ́ ní òpin ọ̀sẹ̀ yìí tí ẹ bá ń wakọ̀ lọ sílé pẹ̀lú ẹnìkan. Ẹ má bọ̀ sínú ọkọ̀ yín kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa gbogbo àwọn ìṣòro yín. Ábà, ẹ má sọ̀rọ̀ nípa bí àwọn iná ṣe tàn yóyóyó tó, bí yàrá náà ṣe tutù tó, tàbí ṣẹ mọ̀ bí èrò ṣe pọ̀ tó nínú ọgbà ìwakọ̀sí. Ẹ má kàn ṣẹ mọ̀. Ẹ kàn sọ fún ẹnìkan tó wà pẹ̀lú yín wípé tí mo bá ṣàròyé lónìí, gbá etí mi. Ábà, ẹ sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ ti gbọ́. Ẹ kàn sọ fún ẹnìkan pé sọ fún mi nípa gbogbo nǹkan tí o rántí nípa nǹkan tí o gbọ́ lópin ọ̀sẹ̀ yìí. Ẹ sọ̀rọ̀ nípa rẹ̀, ẹ sọ̀rọ̀ nípa bí ẹ ṣe lè mú lò nínú ayé yín. Lẹ́yìn náà mo kàn máa dá àbá kan wípé láti inú àwọn ìwàásù mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ gbọ́ ní òpin ọ̀sẹ̀ yìí, tó bá jẹ́ pé ẹ wà níbí fún gbogbo rẹ̀, èyíkéyìí tó bá ṣe pàtàkì sí yín jù tàbí tó dàbí ẹni wípé ó bá yín sọ̀rọ̀ jù, ẹ lo ọ̀sẹ̀ kan ó kéré jù nínú Bíbélì yín lórí àkọ́rí yẹn. Ṣé ẹ gbọ́ mi? Ẹ lo ọ̀sẹ̀ kan ó kéré jù láti fi kẹ́kọ̀ọ́ nípa dídáríjì àwọn tí wọ́n pa yín lára. Mo gbàgbọ́ gidi pẹ̀lú gbogbo ọkàn mi wípé eléyìí wà lára ìdí tí àwọn èèyàn ṣe kí ní àwọn àṣeyọrí tí wọ́n sọ pé àwọn fẹ́ tí wọ́n sì nílò. Ẹ kò ní ní iṣan nítorí pé ẹ kàn jáde ẹ sì lọ ra àwọn ìwúwo fún eré ìdárayá. Ẹ kò ní dín sísanra yín kù nítorí pé ẹ ra fídíò eré ìdárayá. Ó dáa, ọpẹ́ ni fún Olúwa. Ká tẹ̀síwájú. Sàtánì ń ṣiṣẹ́ láti gbé ojú wa kúrò nípa fífa àwọn àníyàn, ìyọnu, ìfòyà, ìṣòro inúnibíni tàbí dídán wa wò pẹ̀lú àwọn afẹ́ ayé tàbí àwáwí òmùgọ̀ kan náà ti àtijọ́ yẹn tí a ní láti wá nǹkan ṣe sí. Ó kàn ṣáà le ni. Àní eré ìdárayá kan le ni. Mo gbìyànjú, ara sì bẹ̀rẹ̀ sí ní ro mí. Ṣé ẹ mọ̀ nǹkan, a ní láti dẹ́kun fífẹ́ àwọn nǹkan tí a ò ṣetán láti san nǹkan tó máa gbà fún. Báyìí ẹnìkan ti ń rò pé mi ò kàn lè ṣàkóso rẹ̀ ni, mi ò kàn ní ìkóraẹni níjàánu ni. Bẹ́ẹ̀ ni ẹ ní o. Bẹ́ẹ̀ ni ẹ ní. Ẹ lè má máa lo ìkóraẹni níjàánu tí ẹ ní. Ṣùgbọ́n ìkóraẹni níjàánu jẹ́ ìkan nínú àwọn èso ti ẹ̀mí tí Ọlọ́run ti fi sí inú yín gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó ti di àtúnbí. Ó wà nínú yín. Báyìí ó hàn kedere. Ṣé ẹ mọ̀, ẹ lè má ní ìkóraẹni níjàánu rárá tí ìyẹn ò sì túmọ̀ sí wípé ẹ ò ní lọ sí ọ̀run, ṣùgbọ́n tí ẹ bá fẹ́ ní ìṣẹ́gun nínú ayé yín, nígbà náà a ní láti ṣe ju ká kàn máa wo àwọn nǹkan wọ̀nyí lọ. A ní láti bẹ̀rẹ̀ sí ní fi ipá díẹ̀ sínú rẹ̀. Ó ń panilẹ́rìn gidi láti máa gbìyànjú láti bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa fífi ipá sínú nǹkan kan. Mò ń sọ fún yín, ó dàbí. Ó dáa. A ní láti mọ nǹkan tí àwọn nǹkan tó ṣe pàtàkì sí wa jẹ́, a sì ní láti dúró ṣinṣin pẹ̀lú wọn ju ohun gbogbo mìíràn lọ. Ẹ lè ní àbá kan nípa nǹkan kan tí ẹ fẹ́ ṣe. Ó lè jẹ́ ìfẹ́ inú tòótọ́. Ṣùgbọ́n ṣá, ó ní láti di àṣà. Ọ̀nà kan ṣoṣo tí ẹ sì fi lè sọ nǹkan di àṣà ní kí ẹ máa ṣe léra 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 léra. Àsìkò pẹ̀lú Ọlọ́run ńkọ́? Ẹ̀kọ́ Bíbélì. Àsìkò àdúrà. Lúùkù orí 10 ẹsẹ̀ 38. Màríà àti Mátà.
Bí wọ́n ti ń lọ nínú ìrìn àjò wọn, ó ṣẹlẹ̀ wípé Jésù wọ inú abúlé kan, obìnrin kan tí ń jẹ́ Mátà bá gbà á lálejò, ó sì pè é wá sínú ilé rẹ̀. Mátà ní arábìnrin kan tí ó ń jẹ́ Màríà. Màríà yìí jókòó lẹ́bàá ẹsẹ̀ Jésù, ó ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n Mátà kò rojú ráàyè rárá nítorí àájò tí ó ń ṣe nípa oúnjẹ. Ní Mátà bá wá, ó ní alàgbà, arábìnrin mi fi èmi nìkan sílẹ̀ láti máa tọ́jú oúnjẹ, ó sì dákẹ́, ó ń wò níran. Sọ fún un kí ó wá ràn mí lọ́wọ́, kí ó sì wá sa ipá rẹ̀ pẹ̀lú mi. Báyìí ṣé kò yani lẹ́nu wípé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ máa ń bínú sí àwọn tí wọ́n ń sinmi? O ní láti dìde kí o sì ṣe nǹkan kan o. Ó dáa, báyìí ṣé mọ nǹkan tí ẹ bá máa bi Mátà léèrè? Wípé èwo ló rò wípé ó ṣe pàtàkì jùlọ? Títẹ́tí gbọ́ Jésù tàbí pípalẹ̀ ilé mọ́? Kò bá ti sọ pé láìsí àní-àní títẹ́tí gbọ́ Jésù ni o. Torí náà ó mọ nǹkan tó ṣe pàtàkì, ṣùgbọ́n kò ṣe nǹkan náà tó ṣe pàtàkì jùlọ. Ó jẹ́ kí gbogbo kókó níní Jésù níbẹ̀ gbé ojú rẹ̀ kúrò níbi nǹkan tó ṣe pàtàkì, eléyìí tó jẹ́ lílo àǹfààní nǹkan tó wà níbẹ̀ fún lóòótọ́. Mo sì ń wòye iye ìgbà nínú ayé wa tí a máa ń ṣètò ara wa láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́, láti tiẹ̀ mú 30 ìṣẹ́jú lójoojúmọ́ láti lo àkókò pẹ̀lú Ọlọ́run. Síbẹ̀síbẹ̀, tí a ò lè lọ kọjá àwọn ariwo àtàwọn dídùn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ ayárabíàṣá àti gbogbo àwọn nǹkan mìíràn tó máa ń yọjú tí a rò wípé a ní láti ṣe. Ó ṣòro gidi tí ẹ bá ń padà lọ sí apá ibí yìí nínú ilé láti lọ kàwé, láti gba àárín ilé kọjá. Láì jẹ́ wípé nǹkan mìíràn tí ẹ rò wípé ẹ ní láti ṣe gbé ojú yín kúrò ní ara rẹ̀ kí ẹ tó lọ ṣe ìyẹn. Ṣùgbọ́n nǹkan náà ni wípé ẹ kọ́kọ́ lọ ṣe ìyẹn. Lẹ́yìn náà Ọlọ́run máa fún yín ní agbára láti òkè wá láti lè ṣe àwọn nǹkan tó kù. Ábà, ẹ fìyìn fún Ọlọ́run. Jésù sọ fún Mátà pé ó ti máa ń dààmú jù, ó sì máa ń fúnra ẹni níṣẹ́ ṣe jù pẹ̀lú àwọn nǹkan tí kò fi bẹ́ẹ̀ ṣe pàtàkì. Ṣé ẹ mọ̀ nǹkan tí a bá gbájúmọ́ ní nǹkan tó máa gbérí nínú ayé wa? Àmín. Nǹkan tí a bá gbájúmọ́ ní nǹkan tó máa gbérí nínú ayé wa. Gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ yíya àwòrán lóde òní orí mi o. Àní eléyìí máa ń ṣẹlẹ̀ lemọ́lemọ́, àwọn èèyàn wò mí báyìí, ṣé mo lè ya àwòrán yín? Màá sì ní, gé ìkan jáde láti inú ìwé ìròyìn mi. Ṣé ẹ mọ̀? Àní ó ṣeéṣe kí wọ́n fi 30 àwòrán mi ránṣẹ́ sílé yín lóṣooṣù. Ṣùgbọ́n gbogbo èèyàn ló fẹ́ àwòrán yẹn. Ṣé ẹ mọ̀ tí mo bá fẹ́ ya àwòrán nǹkan kan nínú ibí yìí, mi ò kàn lè máa ṣe báyìí. Mo ní láti gbájúmọ́ nǹkan kan kí n wá ya àwòrán náà. Nǹkan tí a bá gbájúmọ́ ni nǹkan tó máa gbérí nínú ayé wa. Ábà. Torí náà, ó rọrùn gidi láti ní òye rẹ̀. Tí ẹ bá ní ìṣòro kan lóòótọ́ pẹ̀lú ìbínú tí ìṣẹ̀lẹ̀ kan sì wà níbi tí ẹ ti ní láti dáríjì, tí ẹ ní láti jẹ́ kí ó lọ kí ẹ sì tẹ̀síwájú pẹ̀lú ayé yín, tí ìyẹn sì ti jẹ́ ìṣòro fún yín. Nígbà náà, kí ló dé tí ẹ kàn máa gbọ́ nǹkan tí mo sọ lálẹ́ àná? Lẹ́yìn náà kẹ́ wá gbọ́ àkòrí 7 tàbí 8 ọ̀tọ̀ọ̀tọ̀ fún ìyókù ọ̀sẹ̀. Kí ló dé tí ẹ ò kàn ṣe kúkú ṣe ẹ̀kọ́ ilé ìwé gíga jáde láti inú dídáríjì àwọn èèyàn dìgbà tí ó fi máa yé yín? Ábà, ṣé ẹnikẹ́ni gbọ́ nǹkan tí mò ń sọ? Èmi ṣàkúkú fẹ́ràn ìwàásù mi, mo nífẹ̀ẹ́ rẹ̀ bákan. Hébérù orí 12 ẹsẹ̀ 2 àti 3 máa dára gidi gan ni o. Kí á mójú kúrò lára gbogbo nǹkan tó máa fa ojú wa kí á máa wo Jésù, tí í ṣe olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Mímú wá sí ìbàlágà àti ipò pípé òun nítorí ayọ̀ tí ó wà ní iwájú rẹ̀. Ábà, ohunkóhun tí ó bá jẹ́ tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe bí kò bá ṣe lè le tó, ẹ̀bùn kan wà tó so mọ́. Ẹ̀bùn kan wà, ìṣẹ́gun kan wà ní òdìkejì rẹ̀, ṣùgbọ́n ẹ wò ó.
Ẹni tó jẹ́ pé nítorí ayọ̀ tí ó wà níwájú rẹ̀, ó farada àgbélébùú. Kò sì ka ìtìjú ikú lórí àgbélébùú sí nǹkan kan, ó ti wá jókòó ní ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run. Ẹ ro ti irú ẹni bẹ́ẹ̀ tí ó fọkàn rán irú àtakò àwọn ẹlẹ́ṣẹ̀ kí ọkàn yín má bàa rẹ̀wẹ̀sì. Ṣé ẹ mọ̀ kódà fún Jésù láti kú fún àwọn ẹ̀ṣẹ̀ wa, nǹkan tí ó ní láti là kọjá láti lè tú wa sílẹ̀ jẹ́ nǹkan tó yanilẹ́nu jọjọ. Àtakò náà, ìrora náà, ìwà ìkà náà, kódà gbogbo àwọn nǹkan tó là kọjá kí ó tiẹ̀ tó lọ sórí àgbélébùú gan. Àwọn èèyàn tí wọ́n lòdì sí gbogbo àwọn nǹkan tó kàn ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan, Jésù farada àtakò náà, ó sì parí eré ìje rẹ̀. Nítorí pé ó sì ṣe bẹ́ẹ̀, a wà níbí yìí lónìí tí a ní ìtúsílẹ̀ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo fẹ́ sọ fún yín pé kí ẹ parí eré ìje yín. Mi ò bìkítà nípa nǹkan kan bíi kí ẹ pinnu ní oṣù 2 sẹ́yìn láti tọ́jú ibi àpótí aṣọ yín. Tí ẹ dẹ̀ sì ní díẹ̀ nínú àwọn nǹkan tí ẹ̀ ń gbìyànjú láti pamọ́ tí wọ́n wà ní ilẹ̀ẹ́lẹ̀. Ábà ṣẹ wà níbẹ̀ yẹn. Àní ẹ jẹ́ ká parí àwọn nǹkan kọ̀ọ̀kan. Kò tí ì pẹ́jù rárá láti padà kí ẹ sì lọ tún bẹ̀rẹ̀. Ábà! Nítòótọ́, mi ò bìkítà nípa tí ẹ bá nílò láti bẹ̀rẹ̀ ní 30 ìgbà, ẹ ṣáà túbọ̀ máa bẹ̀rẹ̀ dìgbà tí ó bá pàpà yé èṣù wípé ẹ kò ní sá kúrò nídìí rẹ̀, wípé ẹ máa jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ kí ẹ jẹ́ gangan. Àmín. Torí ṣe rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí ẹ bá ti gbìyànjú nǹkan kan fún ìgbà díẹ̀ tí ẹ ò sì tí ì rí ṣe, ṣé èṣù ò kàn kí ń sọ fún yín pé ẹ kò wúlò yẹ̀yẹ̀yẹ̀? Mo ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ fún mi bíi nígbà tí wọ́n bá ń ṣọ́ oúnjẹ tí wọ́n ń jẹ wípé wọ́n máa ṣe dáadáa fún ọ̀sẹ̀ 2 lẹ́yìn náà wọ́n máa ní ọjọ́ àìlera kan, wọ́n sì máa jẹ ẹyọ àkàrà òyìnbó 3. Torí náà lẹ́yìn náà wọ́n kàn máa ní àyẹn kí n ya kúkú gbàgbé nípa rẹ̀ kí n jẹ ohunkóhun tí mo bá fẹ́ jẹ. Àní báwo ni ìyẹn ṣe jẹ́ nǹkan òmùgọ̀ tó? Àní tí ẹ bá jẹ ẹyọ àkàrà òyìnbó 3 lánàá, ẹ dìde kí ẹ tún tún bẹ̀rẹ̀ lónìí. Ṣé ẹ mọ̀, jíjẹ àwọn ẹyọ àkàrà òyìnbó 3 yẹn kò ní tún nǹkan tí ẹ ti ṣe ní ọ̀sẹ̀ 2 ká o. Ẹ kàn tún tún bẹ̀rẹ̀ ni. Ẹ fi yé èṣù wípé ẹ kò ní jáwọ́ rárá, ẹ kò sì ní sọ ìrètí nù. Hey, Abba, ó yá o. Àní lẹ́yìn tí ẹ gbọ́ ìwàásù yẹn lálẹ́ àná, ó yẹ kí ẹ pinnu ní ọkàn yín wípé mi ò ní gbé ìgbésí ayé ìbínú. Mi ò ní túbọ̀ máa bínú nípa nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí mi ní ìgbà èwe mi, kí n sì kàn kún fún ìkórìíra àti ìkorò àti ìbànújẹ́. Eléyìí tí èṣù ti gbà lọ́wọ́ mi ti tó, kò ní rí nǹkan mìíràn gbà lọ́wọ́ mi mọ́. Tó bá sì jẹ́ pé lóòótọ́ lẹ nílò ìwàásù tí mo ṣe láàárọ̀ yìí nípa títẹ́ àwọn ènìyàn lọ́rùn, tó bá ti sú yín láti máa jẹ́ kí àwọn ẹlòmíràn darí ayé yín, nígbà náà àsìkò ti tó láti ṣe nǹkan kan nípa rẹ̀ o. Mo lè sọ fún yín ní ìsìn, kò kí ń. Ẹ ò lè rí gbogbo nǹkan tí ẹ nílò gbà nípa kíkàn máa tẹ́tí gbọ́ ẹnìkan tó ní ìṣẹ́gun kan. Ẹ ò kàn lè rí gbà ni. Ọlọ́run ò sì ní ṣe gbogbo nǹkan fún yín. Ó ní ipa tirẹ̀, yín náà sì ní ipa tiyín. Màá sì sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún yín nígbà tí ẹ bá ní ìṣòro. Ẹ lọ bá Ọlọ́run kí ẹ sì ní kí ó ràn yín lọ́wọ́. Mo sì lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún yín. Mi ò sọ pé kò kì í sí àwọn ìgbà tí Ọlọ́run máa ń gba àwọn èèyàn là nípa agbára ńlá rẹ̀ o. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nígbà tí ẹ bá gbàdúrà fún Ọlọ́run láti ràn yín lọ́wọ́, ó máa fi nǹkan tí ẹ ní láti ṣe hàn yín. Lẹ́yìn náà ó máa fún yín ní oore ọ̀fẹ́ láti ṣe é. Ṣùgbọ́n níbì kan lójú ọ̀nà ẹ ní láti ṣe àwọn ṣíṣe kọ̀ọ̀kan. Torí ẹ jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí i wípé kò sí nǹkan kan tí ẹ ti gbìyànjú láti gbà láìsí ipá kankan tó tiẹ̀ tó ní. Òótọ́ ni o. Gálátíà orí 5 ẹsẹ̀ 7. Ẹ ti ń sáré ìje dáradára bọ̀. Ta ni ó dí yín lọ́wọ́ tó dá yín dúró tí kò jẹ́ kí ẹ gba òtítọ́ mọ́? Ó dáa, mo fẹ́ wo díẹ̀ nínú ìwé Nehemiah pẹ̀lú yín. Bí a kàn ṣe ń parí ní ọ̀sán yìí, torí kí n sọ tòótọ́, ìkan nínú àwọn ìtàn tó dára jùlọ nínú Bíbélì ni a rí nínú ìwé Nehemiah. Ẹ sọ̀rọ̀ nípa ẹnìkan tó gbájúmọ́ nǹkan tó sì dìde lòdì sí àtakò. Mo fẹ́ gbà yín níyànjú láti ka ìwé Nehemiah. Ọkùnrin kan rèé, ọ̀dọ́mọkùnrin kan tó jẹ́ pé nígbà tí ó gbọ́ Wípé àwọn odi tó dáàbò bo Jerúsálẹ́mù ti wó lulẹ̀ àti pé àwọn èèyàn náà ò ní ìdáàbòbò. Ó pinnu wípé òun máa ṣe nǹkan kan nípa rẹ̀. Orí mi ò wù mí kí á ní irú àwọn èèyàn bẹ́yẹn tó jẹ́ pé nígbà tí wọ́n bá rí ìṣòro kan, wọ́n máa pinnu pé mo máa ṣe nǹkan kan nípa rẹ̀, dípò kí wọ́n máa rò ní gbogbo ìgbà wípé ẹnìkan ní láti ṣe nǹkan kan nípa rẹ̀. Nítorí náà ó ti gùn jù fún mi láti mẹ́nubà fínífíní, ṣùgbọ́n ó gba ààyè látọ̀dọ̀ ọba láti bẹ̀rẹ̀ sí ní tún odi yìí kọ́. Ó kó àwọn èèyàn díẹ̀ papọ̀ láti ràn án lọ́wọ́. Ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Ó gba ètò látọ̀dọ̀ Ọlọ́run, ó bẹ̀rẹ̀ iṣẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ sì ni àwọn ọ̀tá àwọn Júù tí wọn kò fẹ́ rí wọn kí wọ́n rí ìrànlọ́wọ́ náà gbà bẹ̀rẹ̀ sí ní lòdì sí Nehemiah. Nehemiah orí 2 ẹsẹ̀ 10, ṣùgbọ́n nígbà tí Sanbalati ará Hórónì àti Tòbáyà ìránṣẹ́ ọba ará Ámónì gbọ́ eléyìí, torí náà kàn máa pè wọ́n ní àwọn ọ̀tá, mi ò ní ká gbogbo àwọn orúkọ wọ̀nyẹn ní gbogbo ìgbà. Ó bà wọ́n nínú jẹ́ gidi gan-an ni. Ìgbàkigbà tí èṣù bá gbọ́ wípé ẹ máa gbìyànjú láti ṣe nǹkan kan tó dára tàbí nǹkan kan tí ó máa fún yín ní ìlọsíwájú nínú ayé yín tàbí nǹkan kan tó máa ran ìjọba Ọlọ́run lọ́wọ́ tàbí nǹkan tó máa ran ẹlòmíràn lọ́wọ́, ó máa ba inú rẹ̀ jẹ́ gidi gan-an ni. Ẹ ṣeun. Ṣùgbọ́n Nehemiah kàn túbọ̀ ń lọ síwájú. Ẹsẹ̀ 19 àti 20, ṣùgbọ́n nígbà tí àwọn ọ̀tá gbọ́ nípa ètò rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́, wọ́n sì ń pẹ́gàn rẹ̀ wípé kí ni ò ń ṣe yìí? Orí mi ò ǹjẹ́ mo máa ń rántí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti kọ́ ẹ̀kọ́ Bíbélì. Àwọn irọ́ náà, kí ni o rò wípé ò ń ṣe gan-an? Ta ni o jẹ́ gan-an? O ò ní ẹ̀kọ́ kankan fún eléyìí. O ò ní ipá kankan láti ṣe eléyìí o. Ta ni o rò wípé o jẹ́? Ǹjẹ́ tí ẹ ti rò rí wípé ẹ máa lè ṣe nǹkan kan fún Ọlọ́run, nǹkan tó sì kàn tí ẹ máa gbọ́ ni wípé ta ni o rò pé o jẹ́ gan-an? Kí ló mú ẹ rò pé o lè ṣe ìyẹn? O ò lè ṣe ìyẹn o. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Tí ẹnikẹ́ni bá lè ṣe, ẹ lè ṣe o. Tí Ọlọ́run bá pè yín láti ṣe nǹkan kan, ẹ lè ṣe ohunkóhun tí Ọlọ́run bá pè yín láti ṣe. Ọlọ́run gbà á gbọ́, ṣùgbọ́n ṣé ẹ̀yin náà gbà á gbọ́? Wọ́n rẹ́rìn-ín, wọ́n sì ní, kí ni ẹ̀ ń ṣe yìí? Ṣùgbọ́n ẹsẹ̀ 20, mo nífẹ̀ẹ́ wípé Nehemiah máa ń sábà padà wá pẹ̀lú èsì tó dára. Ó sọ pé Ọlọ́run ọ̀run yóò mú wa ṣe àṣeyọrí. Lọ́rọ̀ kan, ẹni tí mo jẹ́ ò jámọ́ nǹkan kan, Ọlọ́run máa ṣe láṣẹ pé nítorí náà àwa ìránṣẹ́ rẹ̀ yóò múra, a ó sì mọ odi náà. Ó ṣe ìpinnu kan, àwa ìránṣẹ́ rẹ̀ yóò múra, a ó sì mọ odi náà. Ṣùgbọ́n ní tiyín ẹ kò ní ìpín tàbí ẹ̀tọ́ tàbí ìrántí ní Jerúsálẹ́mù. Lọ́rọ̀ kan, èṣù kò sí nǹkan tó kàn ẹ́ nípa eléyìí o. Nígbà náà àwọn ọ̀tá Nehemiah kan tẹ̀síwájú láti máa wá lòdì sí i. Òun sì túbọ̀ tẹ̀síwájú láti máa kọ́ odi náà. Nehemiah orí 4 ẹsẹ̀ 1 àti 2, nígbà tí àwọn ọ̀tá gbọ́ pé a ti ń kọ́ odi náà, inú bí wọn gidigidi gan ni. Wọ́n bá bẹ̀rẹ̀ sí bu ẹnu àtẹ́lù wá. Ẹsẹ̀ 2, ó sọ lójú àwọn arákùnrin rẹ̀ àti àwọn ọmọ ogun Samaria pé kí ni àwọn Júù aláìlera wọ̀nyí ń ṣe? Báyìí ó ń fojú tẹ́ńbẹ́lú rẹ̀. Ṣé wọn yóò tún ìlú wọn kọ́ fúnra ara wọn ni? Wọn ò gbìyànjú láti ṣe fúnra wọn, wọ́n ń ṣe é nípasẹ̀ agbára Ọlọ́run ni o. Ṣé wọn yóò gbìyànjú láti ṣe àwọn ìrúbọ sí Ọlọ́run wọn ni? Ṣé ọjọ́ kan ṣoṣo ni wọ́n fẹ́ parí rẹ̀ ni? Nǹkan tí Nehemiah sì ṣe nípa gbogbo rádaràda wọn ni Nehemiah sì gbàdúrà. Mo nífẹ̀ẹ́ rẹ̀ o. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Nígbà tí èṣù bá ń pa irọ́ rẹ̀ tó tóbi jùlọ tí ó lè pa fún yín, tí ẹ sì gbàdúrà, inú kan máa bí jọjọ ni o. Tí ẹ bá lè rí ojú rẹ̀, ó dá mi lójú pé ó máa pọ́n bí iná ni. Ó kórìíra rẹ̀. Nígbà tí ó bá ju eléyìí tó dára tó mọ̀ jù sí wa, tí a sì kàn ní mo gbẹ́kẹ̀lé Ọlọ́run, mo sì máa tẹ̀síwájú láti máa tẹ̀síwájú. Gbogbo wa la ní láti ṣe ìpinnu láti tẹ̀lé ohunkóhun tó bá jẹ́ tí a gbàgbọ́ pé Ọlọ́run sọ fún wa pé kí a ṣe dé òpin. Ṣé ẹ mọ̀ ohunkóhun tó bá tó ṣe tó máa mú àbájáde ńlá wá sínú ayé wa, ó ṣeéṣe kí ó fa àtakò díẹ̀ fún wa. Ṣùgbọ́n ẹ rántí pé Ọlọ́run wà fún wa. A sì lè ṣe ohunkóhun tí Ọlọ́run bá sọ wípé kí a ṣe nípasẹ̀ Kristi nítorí wípé òun ni okun wa.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.